Ìgbín tiyín ó tẹnu mọ́gi.
Torí ìgbín tèmi báyìí tó bá tẹnu mọ́gi yóò di dandan báyìí kó gùn ni.
Ọ̀túnba, mo ní kò ń ṣe pé kò wùn èmi náà máa ṣe tìyín, but mo ti ní ọkọ.
Ẹ wo, èmi ò ń ṣe àwọn ọmọ tá a ṣe òṣòro oúnjẹ lọ̀rọ̀. Nípa ẹyọ kan ló lè ṣe tó lè mórí mi tí mi lè fáyọ̀ mi á. Nínú oṣù kan òun máa máa sùn pẹ̀lú mi.
Ṣé ń gbọ́ tí wọ́n ń sọ ní gbòòrò ẹnu tí ọ̀nà? Ṣé nígbà tí èmi àti tá a fẹ́ra wa, ṣé a ní gírímẹ́ǹtà pé gbogbo ìgbà gbogbo ìgbà jíjì ni? Kì í ṣe pé torí owó lẹ́gbẹ́ mi.
Láti bomi kọ́tà pọ̀, ojú ti jẹ́ ti.
Stop caring. Mo kú mo gbé mo dáná. Ẹ ṣé ẹ dákun, ṣé mo ti lè yà ni? Àbí ẹ ojú ń dàn mí?
Wọ́n bí yín dà níbo ẹ̀ ọ̀dẹ̀.
Olùwẹ̀rí máa gbójú. Ẹ ń pẹ̀lú wá sí lókè.
Kábíyèsí o, kádé pẹ́ lórí o.
Àrẹ̀mú.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
Wò láéláé ẹ tó fi kú ni. Dákun, má ẹ fà pè mí ń kábíyèsí mọ́. Ṣé mo sọ fún ọ pé mo jọba ń lé bàbá ńlá kú ẹ? Gbàm tí mo ní o ṣe olólùfẹ́.
Sà, kò ń ṣe bí irú igi ti tèmi sà.
300,000 nìní. Ìwọ fi owó ọkọ̀ kò fi gbé taxi, kò bù jẹ kò bù dáná mbẹ̀. Bọ́ bá di òwúrọ̀ ńlá ní kùtù wáì, ìwọ kẹ̀ máa bọ̀ lọ́dọ̀ mi. Wọ́n wá gbé Toyota Highlander 2018, wọ́n wá gbé kọ́ máa ṣẹ̀ṣẹ̀.
Sà, I love you.